Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ilé-ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà ti sún ìgbẹ́jọ́ èyí tó wà lórí náírà tuntun tí di ọjọ́ kẹta oṣù kẹta ọdún tá wà yìí. Ààrẹ Muhammadu Buhari ti jókòó léwájú fún ìpàdé kan pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti pé ọjọ́ iwájú orílẹ̀‐èdè wa Nàìjíríà ló wà pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn ọmọ kéékèèké tó tó bíi mílíọ̀nù níye èyí tí wọn ò jẹun kánú nílẹ̀ yìí o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn mọ̀ wípé àwọn kan ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rí látàrí bí ó ti ṣe sí owó náírà tuntun lóde láti fa wàhálà tóun ti rògbòdìyàn nílẹ̀ wa Nàìjíríà o. Àjọ INEC ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun èlò èyí tí wọn yóò lò láti fi dìbò lọ́jọ́ Sátidé lọ sáwọn ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ EFCC ti jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti kó ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ àjọ ọ̀hún lọ síta láti bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn tó fẹ́ ràbò tàbò nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Àwọn ọdẹ inú igbó kan ti ṣàdédé rí àpò ńlá kan èyí tí káàdì ìdìbò alálòpẹ́ kúnbẹ̀ bámú, tí wọ́n sì gbé kinní ọ̀hún lọ sí iléeṣẹ́ rédíò kan èyí tó wà ní ìlú Nnewi. Òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fáfitì èyí tó wà ní ìpínlẹ̀ Èkó ṣàdédé ṣubú, bẹ́ẹ̀ ló bá jọlọ́run nípè ní àkókò tó ń dúró láti gbowó náírà tuntun. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti pé àwọn gbà láti fi ààrẹ tẹ́lẹ̀ rí torílẹ̀-èdè Peru ránṣẹ́ sí orílẹ̀-èdè Peru lórí ẹ̀sùn wípé níṣe ni ó kówó ìlú jẹ lọ́nà tí ò tọ̀nà. Nínú ìròyìn eré ìdárayá, àjọ CAF ti padà buwọ́ lù ú wípé kí orílẹ̀-èdè Guinea-Bissau kó padà gba àlejò ikọ̀ Super Eagles nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà lóṣù tó ń bọ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde wípé tó bá di ọjọ́ kẹta oṣù kẹta ọdún tí a wà yìí ni wọn yóò tún bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ èyí tó wà lórí owó náírà tuntun nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pè tẹ́ bá gbàgbé, ìpínlẹ̀ bíi mẹ́ta kan ni wọ́n gbé ìjọba àpapọ̀ àti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí ilé ẹjọ́ lórí gbígbé igi lé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn adájọ́ méje èyí tó wà lórí ẹjọ́ náà lọ padà pé lẹ́yìn ìgbà tí àwọn ti gbọ́ àtónú kákàkiri làwọn ṣetán láti rí pé àwọn sún ìgbẹ́jọ́ náà tí di ọjọ́ kẹta oṣù kẹta ọdún tá wà yìí láti gbọ́ ìgbẹ́jọ́ èyí tó kù lórí ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ìpínlẹ̀ kan lápá àríwá bíi mẹ́ta tí a mọ̀ sí Kaduna, Kogi tòun ti Zamfara ni wọ́n kọ́ gbé ìgbẹ́jọ́ náà lọ sí ilé ẹjọ́ láti tètè dá ìjọba àpapọ̀ nílẹ̀ lọ́wọ́ kọ́ lórí bí wọ́n ti ṣe fẹ́ kéde wípé ọjọ́ kẹwàá oṣù tí a wà yìí lọ́mọ Nàìjíríà ní láǹfààní àti máa ná owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ẹni tí jẹ́ adájọ́ ètò wálé níwájú fún àwọn adájọ́ méjì náà, Inyang Okoro, ló padà wá ń pa àṣẹ nígbà náà wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọn ò lẹ́tọ̀ọ́ kó tí wọ́n padà wá sún ìgbẹ́jọ́ náà sí òde o.
Wọ́n pé àwọn ìpínlẹ̀ yòókù tí wọ́n padà wá darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ náà ní ìpínlẹ̀ Èkó, Cross River, ìpínlẹ̀ Ògùn, Èkìtì, Oǹdó, Sokoto, Abia, Jigawa, Kano, Rivers láti bá ààrẹ Muhammadu Buhari jà tó fi dórí ìpínlẹ̀ Katsina fúnra rẹ̀ níbi tí ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀ ti wá o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti léwájú fún ìpàdé pọ̀ kan èyí tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí wọ́n ṣe lólùwà Àbújá. Ààrẹ Muhammadu Buhari ló ti wà ní ìpàdé kan papọ̀ báyìí pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ wa lórílẹ̀-èdè wa Nàìjíríà lólùwà Àbújá lórí ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe lójú àwọn irinṣẹ́ kankan èyí tí wọ́n gbé wá fún àrùn COVID-19. Wọ́n pé àwọn òṣìṣẹ́ elétò ààbò ni wọ́n kún bámbám síbẹ̀ báyìí láti jókòó ṣe ìpàdé náà pọ̀ lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ Sátidé o. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló pé orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́ iwájú rẹ̀ ń wò ṣùṣù pẹ̀lú àwọn ọmọ kéékèèké èyí tí wọ́n tó bíi mílíọ̀nù níye tí wọn ò sì jẹun kánú nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò èyí tó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló pé ogúnlọ́gọ̀ tó ń ti mílíọ̀nù mílíọ̀nù níye àwọn ọmọ Nàìjíríà ní ìyà ń jẹ púpọ̀ tí wọn ò sì róúnjẹ jẹ. Ó pé iṣẹ́ wà lọ́wọ́ àwọn ará ìlú tòun ti àwọn ilé-iṣẹ́ ìjọba pátápátá àti àwọn ilé-iṣẹ́ tó jẹ́ ti aládàáni láti ṣe ìgbéta àti àdàgbàsókè pé kí àwọn ọmọ kéékèèké ọ̀hún kó lè róúnjẹ gidi jẹ nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ yẹn Láolú Àkàndé ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ikọ̀ kan èyí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú jíjẹ oúnjẹ èyí tó ní ìtumọ̀ kánú fáwọn ọmọ kéékèèké o. Ó wá pa á láṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé kí wọ́n tètè dá ilé-iṣẹ́ èyí tí ó ń rí sí jẹ oúnjẹ èyí tí ń ṣera lóore fún àwọn ará ìlú kalẹ̀ láwọn ilé-iṣẹ́ ìjọba pátápátá ní gbogbo ìpínlẹ̀ o. Ó pé kódà òun pa á láṣẹ wípé ilé-iṣẹ́ kí ilé-iṣẹ́ èyí tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ò bá síbẹ̀ ni kí wọ́n tètè fi mú wọn dánrin lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ó pé àwọn ọmọ kéékèèké tó tó bíi mílíọ̀nù mílíọ̀nù níye ni wọn ò róúnjẹ gidi jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sì pé iṣẹ́ pọ̀ fún wa láti ṣe nílẹ̀ wa Nàìjíríà láti rí pé àwọn ọmọ kéékèèké náà wọ́n bẹ̀rẹ̀ sí ní rí oúnjẹ tó pọ̀ púpọ̀ jẹ o. Ẹni tí ó jẹ́ olùbánidámọ̀ràn àgbà lórí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà ìyẹn Babagana Monguno ti pé òun mọ̀ bẹ́ẹ̀ àwọn ti gbọ́ wípé níṣe ni àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n fẹ́ máa lo àkókò àìsí owó nílẹ̀ wa Nàìjíríà fi máa dá wàhálà lẹ̀ tòun torí gùdìgbùdù àti àìsí àlàáfíà sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn olóṣèlú èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí wọ́n tètè jáwọ́ nípa fífa wàhálà, rúgúdù àbí ìdààmú lákòókò tètò ìdìbò ń wáyé o. Monguno ní ìgbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn àti ẹnu ẹni tí ó jẹ́ igbákejì rẹ̀ ìyẹn Sanusi Galadima, ó pé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ elétò ààbò káàkiri, bẹ́ẹ̀ sì rèé àwọn ṣetán láti pé ètò ààbò ló wà ní pípé nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà làwọn fẹ́ kó wáyé láìsí ìdààmú tàbí ìjà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ìjọba àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tí ààrẹ Muhammadu Buhari léwájú fún ni wọ́n ti ṣetán láti gbé agbára lẹ̀ lọ́nà tó tọ̀nà pẹ̀lú ọ̀nà àìfi ipá àbí ìdààmú gbé agbára ọ̀hún lẹ̀ o. Àmọ́ ohun tí wọ́n ń béèrè fún ni wípé kí ètò ìdìbò náà wáyé láìsí ìjà, wàhálà tàbí ìdààmú kí wọ́n lè gbé agbára lẹ̀ lọ́nà tó tọ̀nà o. Bàbá Gànà Monguno ní ìgbà tó wá ń tẹ̀wájú sọ̀rọ̀, ó pé òun ti ṣetán láti rí pé ètò ìdìbò náà ló wáyé láìsí ìjà, àwọn ṣetán láti pèsè ètò ààbò fáwọn òṣìṣẹ́ INEC gbogbo èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ Sátidé o. Àjọ INEC ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun tí wọ́n nílò Lọ sí àwọn ilé tí ó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ láwọn ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ INEC torílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ohun tó nílò pátápátá láti àwọn báǹkì báǹkì ní àwọn ìpínlẹ̀ gbogbo lọ sí àwọn ìjọba ìbílẹ̀ ibi tí wọn yóò ti lò ó pátápátá o. Wọ́n pe àjọ INEC tí ó wà ní ìpínlẹ̀ Èkó láti ẹni tó jẹ́ ọ̀gá àgbà Ṣẹ́gun Àgbájé ni ó ṣàlàyé pé lọ́ọ́lọ́ọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ohun tí àwọn nílò pátápátá láti àwọn báǹkì àpapọ̀ èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó lọ sí ìjọba ìbílẹ̀ èyí tí àwọn yóò ti lò ó kí ìgbésẹ̀ lè wáyé tóun ti ètò ìdìbò lè bẹ̀rẹ̀ lọ́jọ́ Sátidé tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ṣetán láti kó fún àwọn lọ́gàálọ́gàá pátápátá èyí tí yóò darí ètò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ sì pé wọ́n ti lọ bẹ̀rẹ̀ sí ní gbà á ní àwọn ibi tó wà ní Marina èyí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò èyí tó dúró wám wám pẹ̀lú wám bẹ̀ o. Ẹni tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owóhùnwá náà jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pèsè ètò ààbò lákòókò tètò ìdìbò ń bọ̀ lọ́nà ní ọjọ́ Sátidé. Bẹ́ẹ̀ sì rí àwọn ṣetán láti rí gbogbo àwọn èèyàn tí yóò bọ́ síta láti wá dìbò ní wàhálà tàbí ìdààmú ò ṣẹlẹ̀ sí láwọn agbègbè náà. Wọ́n pé kódà ní ìpínlẹ̀ Èkìtì wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun tó nílò pátápátá lọ sí àwọn ibi tí wọ́n ti nílò rẹ̀ láwọn ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ pátápátá ń bẹ̀ o. Àjọ EFCC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn òṣìṣẹ́ àwọn bọ́ọ̀tà báyìí lọ sí àwọn ìpínlẹ̀ 36 èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti olúùlú wa Àbújá láti bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ àwọn kan èyí tí wọ́n fẹ́ ràbò tàbò nílẹ̀ wa Nàìjíríà o. Àjọ EFCC ló sọ̀rọ̀ wọ̀nyí jáde látàrí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ Sátidé èyí tó jẹ́ ti ààrẹ tó ń ti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà o. Àjọ náà ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ìkànnì abẹ́yẹfò Twitter ni wọ́n pé àwọn ṣetán báyìí láti rí pé àwọn pèsè ètò ààbò. Bẹ́ẹ̀ sì rí àwọn rí pé ètò ìdìbò tó wáyé ló wá ní ìrọwọ́ ìrọsẹ̀ tòun ti àìsí ìjà, wàhálà tàbí ìdààmú. Wọ́n pé ẹnikẹ́ni èyí tọ́wọ́ bá bà tó bá ń ràbò tàbí tàbò láwọn ìpínlẹ̀ bíi 36 èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti olúluwa Àbújá lọ́wọ́ yóò bá lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé kódà àwọn ti gbé ìkànnì kan kalẹ̀ lórí ayélujára tí a mọ̀ sí Eagle Eye, èyí tí àwọn ọmọ Nàìjíríà ní lò láti lò kí wọ́n lè fi tètè fi tó àwọn tí ó jẹ́ àjọ EFCC létí wípé níṣe ni àwọn nǹkan tí ń ràbò tàbí tàbò láwọn ìjọba ìbílẹ̀ kankan àti ẹbí tí wọn yóò ti dìbò ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà Abdulrasheed Bawa èyí tí ó fọwọ́ sí àtẹ̀jáde náà ló pé àwọn ṣetán láti ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ gẹ́gẹ́ bí àjọ EFCC lórílẹ̀-èdè wa Nàìjíríà àti pé ètò ìdìbò ló wáyé láìsí ìjà tàbí ìdààmú lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọdẹ méjì kan ni wọ́n ti gbé báàgì ńlá kan èyí tí káàdì ìdìbò alálòpẹ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó sì pọ̀ púpọ̀ púpọ̀ nínú igbó kan jáde èyí tó wà ní Nnewi ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé àwọn ọdẹ méjì kan ni wọ́n ti ṣàdéṣe alábàápàdé báàgì ńlá kan èyí tí káàdì ìdìbò alálòpẹ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nínú igbó ńlá èyí tó wà ní ìlú Nnewi ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé èyí ń wáyé lẹ́yìn tí ó kù ọjọ́ 4 gbáko kí ètò ìdìbò àpapọ̀ wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pé báàgì yìí ló pọ̀ ló pọ̀ púpọ̀ púpọ̀ pẹ̀lú àwọn káàdì ìdìbò alálòpẹ́ èyí tó wà ní inú igbó kan tó ń bẹ ní Àkámílè èyí tó wà ní ìlú Nnewi ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé báàgì yìí ni wọ́n ṣàdégbé lọ sí iléeṣẹ́ rédíò kan èyí tí a mọ̀ sí Authority FM. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò náà, Charles Ẹdẹ, tó padà wá ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ làwọn gbọ́n pa rẹ̀, àmọ́ àkókò tó ń gbé báàgì òun wá òun ò sí lẹ́nu iṣẹ́. Wípé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ òun ni wọ́n gba báàgì òun sílẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi tó òun létí. Wọ́n pe inú fọ́nrán kan èyí tó wà lóde làwọn òṣìṣẹ́ náà ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn ará ìpínlẹ̀ Anambra wípé kí wọ́n tètè máa bọ̀ ní ọ́fíìsì náà láti wá wo káàdì ìdìbò alálòpẹ́ tí wọ́n bẹ̀ bóyá ìbá jẹ́ pé ó wà ńbẹ̀ o. Wọ́n pe èyí ló wáyé látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú Ti ṣe rí káàdì ìdìbò alálòpẹ́ gbà láwọn agbègbè kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fáfitì kan èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, Johnson Adéọlá, ló ti ṣàdédé ṣubú tó sì jọlọ́run nípè lọ́jọ́ Ajé lákòókò tó ń dúró láti gba owó tuntun jáde ní báǹkì èyí tó wà ní ìlú Ọ̀yọ́ nínú ilé ẹ̀kọ́ gangan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe Adéṣọlá òun ni ó jẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ náà èyí tó wà ní ẹ̀ka ibi tí a mọ̀ sí Bursary Department èyí tó wà ní ilé ẹ̀kọ́ náà. Wọ́n pé ó ṣàdékù nínú ọ́fíìsì rẹ̀ láti lọ rè gbé owó tuntun nínú báǹkì tó jẹ́ Wema èyí tó wà ní ilé ẹ̀kọ́ náà ní ọjọ́ Ajé. Wọ́n pé kò pẹ́ tí ó darapọ̀ mọ́ àwọn tí ó tò láti gba owó ló ṣàdédé ṣubú bẹ́ẹ̀ tó jọlọ́run nípè o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà kan tó tún jẹ́ agbẹnusọ ní ilé ẹ̀kọ́ náà, Ọláníyì Jẹ́ Àríògbè, ló pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ òun wáyé ń bẹ̀. Ó pé ọ̀gá àgbà òun ló ṣàdédé kúrò ní ọ́fíìsì rẹ̀ láti lọ rí gbowó ní báǹkì èyí tó ń bẹ ní ilé ẹ̀kọ́ náà kó di pé ó ṣàdédé ṣubú tó sì jọlọ́run nípè o. Wọ́n pé Adéọlá ẹgbẹ́ ó darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ náà ní oṣù kínní ọjọ́ 10 oṣù ọdún 1986. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti pé àwọn ṣetán láti dá ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Peru padà fún wọn, ìyẹn Alejandro Toledo, lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Peru wípé níṣe ni ó ṣàdédé kó owó tùlùtùlù mì lórílẹ̀-èdè náà o. Peru ní ẹni tí Peru lórílẹ̀-èdè Peru jẹ́ pé wọ́n ti ṣàdédé kọ̀wé sórílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n tètè máa gbé ààrẹ tẹ́lẹ̀ rí náà má bọ̀. Wọ́n pé ní onú ìròyìn kan èyí tí wọ́n fi léde sórí ìkànnì abẹ́yẹfò ìyẹn Twitter lọ́jọ́ Tuesday lọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà lọ pé àwọn ṣetán láti dá ààrẹ tẹ́lẹ̀ rí náà padà láti lọ́ọ́ máa rí jẹ́jọ́ rẹ̀ lọ ní orílẹ̀-èdè Peru. Wọ́n pé ààrẹ tẹ́lẹ̀ rí tí ò ju ọmọ ọdún 96 lọ ní orílẹ̀-èdè Peru ní ọwọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà bá lọ́dún 2019 lẹ́yìn ìgbà tí àwọn orílẹ̀-èdè Peru ti ń bèrè pé kí wọ́n tètè máa gbébọ̀ láti wá jẹ́jọ́ lórí àwọn owó kankan èyí tó ṣe báṣubàṣu lórílẹ̀-èdè Peru. Wọ́n pè ní àkókò tí ààrẹ Toledo tó wà lóyè nígbà kan rí ní ọdún 2001 sí 2006 ló gba ọwọ́n owó kọ́bẹ̀ kan tí ó tó mílíọ̀nù 25 dọ́là níye láti ọwọ́ iléeṣẹ́ Brazil kan èyí tí wọ́n ṣàdédé lùgbàdì bẹ́ẹ̀ sì rèé tó bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè náà. Wọ́n pé àmọ́ lọ́lọ́ báyìí agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Peru ti padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn èèyàn wípé àwọn ṣetán láti gbé ààrẹ Toledo tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa bọ̀ sí orílẹ̀-èdè àwọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu lórí ìgbẹ́jọ́ èyí tó wà nílẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, àjọ CAF ti padà fọwọ́ sí wípé kí ikọ̀ Guinea-Bissau, ìyẹn orílẹ̀-èdè Guinea-Bissau, kí wọ́n gba ikọ̀ Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà lálejò fún ìdíje èyí tí yóò máa fi jẹ́ kí wọ́n pèrèdé nínú ti AFCON ọdún 2023 lóṣù tó ń bọ̀ o. Wọ́n pé ìdíje yìí ni yóò wáyé lórí pápá ìṣeré ní orílẹ̀-èdè Guinea-Bissau ní ọjọ́ 27 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n pé èyí ló wá jáde nínú ìkànnì ìbánisọ̀rọ̀ Facebook èyí tí ti orílẹ̀-èdè Guinea-Bissau tí wọ́n fi léde wípé àwọn ṣetán láti gba orílẹ̀-èdè Nàìjíríà lálejò, ìyẹn Super Eagles, láìpẹ́ láti wákò nínú ìdíje èyí tí wọ́n yóò fún magbáradì láti mọ ẹni tó kàn nínú ìdíje ti AFCON tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó yẹ kí ìdíje ọ̀hún wáyé nílẹ̀ Morocco tí pé wọ́n yóò padà wáyé kíní ọ̀hún padà, àmọ́ àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ ni yóò kọ́kọ́ wáyé ní orí pápá Moshood Abiola Stadium èyí tó wà lólùwà Àbújá ní ọjọ́ 24 oṣù kẹta èyí tí a wà yìí o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà.
Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sún ìgbẹ́jọ́ lórí owó náírà tuntun sí ọjọ́ 3 oṣù kẹta ọdún tá a wà yìí. Ààrẹ Muhammadu Buhari ti ṣe ìpàdé pọ̀ lólùwà Àbújá pẹ̀lú àwọn ikọ̀ elétò ìdìbò àti elétò ààbò lólùwà Àbújá o. Igbákejì ààrẹ nílẹ̀ wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti pé ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké ni ó wà nínú ewu èyí tí wọ́n rí oúnjẹ púpọ̀ jẹ tí wọ́n sì tó mílíọ̀nù níye. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yìí ń bẹ̀ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣetán láti dá ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Peru padà lọ fún wọn bẹ̀ láti lọ́rẹ̀ lè máa sọ̀rọ̀ lórí owó tùlùtùlù èyí tó kó jẹ́ ń bẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, àjọ tí a mọ̀ sí CAF ti fọwọ́ sí wípé kí ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Guinea-Bissau kí wọ́n gbàlejò ti orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, ní ìdíje ti AFCON èyí tí ń bọ̀ lọ́nà lóṣù kẹta o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, òǹrè làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.